Ẹ rí ìlú ti dá, gbogbo àwọn ènìyàn tún sá kúrò nílùú. Ẹ rí nǹkan, ìlú Yáwọ́ta lẹ̀ ń wò yìí o, kò sí èèyàn kankan. Ẹ wo iye ọmọ tí wọ́n ní wọ́n kó kúrò nílùú tí wọ́n kó lọ.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ àwọn àgbà ní tá a bá ń sáré ká má tẹ̀, tá a bá ti wá tẹ́ èrè ká má kú, òun náà ló kù tá a tún máa sá. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òun lápá abẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ni tó tún ṣẹlẹ̀? Ẹgbẹ́kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni àkòrí ọ̀rọ̀ wa fún ti àsìkò yìí, torí pé ojú ọgbẹ́ ló jẹ́ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọhùn jẹ́jẹ́, ó sì ti sọhùn tútù. Ó ní káwọn agbébọn dákun dábọ̀ ò kán jẹ́ kájọ dúnàdúrà lórí ohun tó bá fẹ́ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tán jí gbé sákàtà wọn láyọ̀ àtàláfíà. Àwa ọmọ Nàìjíríà ò lákàsí nǹkan kan, bẹ́ẹ̀ la ò sì ní ìtara fún ẹ̀mí ara wa bí tí ń wù kó máa. Àwọn báńdíìtì dú ènìyàn lọ́rùn bíi ewúrẹ́ báyìí, a sì ń tẹ̀síwájú bíi pé nǹkan burúkú kankan ò ṣẹlẹ̀. Òsínì Rúfáyí ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àwọn ọmọ ogun orí omi ti tẹ àwọn ikọ̀ IPOB márùn-ún yìí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n domi àlàáfíà ìpínlẹ̀ Anambra láàmú. Àwọn báńdíìtì tán wá ṣe ìkọlù sí wa jẹ́ Fúlàní, wọ́n tún jẹ́ Haúsá nínú, wọ́n sì tún sọ èdè Yorùbá lẹ́nu o. Ọlọ́dẹ mìíràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ ìrírí tiẹ̀ náà. Kí ló dé o? Àtìkù dèrò ilé ìwòsàn lójijì ni wọ́n bá sún ọjọ́ àyẹ̀wò àwọn olùdíje sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC síwájú. Ibi àti lọ ni Yorùbá sọ pé à ń fàbọ̀ sí. Àwọn olùgbé inú ìlú Yàwọ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ń kó ẹrù wọn kúrò ní ilé báyìí látàrí ìbẹ̀rùbojo pé káwọn agbébọn ká má tún padà wá láti ṣe ìkọlù míì sáwọn ènìyàn ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti yà láàárọ̀ tọ̀tà tó ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà lábàdọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ́ fi wò ní fọ́ bẹ́ẹ̀ létí tẹ́ sì fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ kátújọ́ máa sísọ lójú igun rẹ̀. Mo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àkórí ọ̀rọ̀ wa fún ti àsìkò yìí, torí pé ojú ẹgbẹ́ ojú ọgbẹ́ ló jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọhùn jẹ́jẹ́, ó sì ti sọhùn tútù. Ó ní káwọn agbébọn dákun dábọ̀ kájọ dúnàdúrà lórí ohun tó bá fẹ́ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn kúrò lákàtà wọn. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló mà ti ṣe bẹ́ẹ̀ sóhun jẹ́jẹ́ báyìí, tó sì ti ṣe ohun kàlòkàlò lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí bí wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ èyí táwọn oníṣẹ́ láabi agbébọn tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ìtàn sì tún ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa olùkọ́ kan láàrin wọn lánàá òde yìí. Òní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wá sọ dímọ̀ wípé àwọn ò ní gbà fáwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí láti gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa tí ṣe ilẹ̀ káàárọ̀ òjíire. Ntọ́ bá sì gbà báyìí òun láàfún ibẹ̀ ni gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún ló tún ti wá ṣe àlàyé wípé gbogbo tó wù tó àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó bá fẹ́ ká jáde síta káwọn jọ dúnàdúrà lórí bí wọ́n ṣe ṣàdánwò ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó kù lákàtà wọn lásìkò tí wọ́n ń ṣe akitiyan láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Ó ní wọ́n du olùkọ́ kan lọ́rùn, ìyún Ọ̀gbẹ́ni Oyèdòkun tó jẹ́ olùkọ́ onímọ̀ ìṣirò ní ilé ẹ̀kọ́ ọ̀hún, níbi tí wọ́n sì ti sọ dímọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn tó kù wọ́n gba òmìnira wọn, torí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti dúnàdúrà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi náà. Bákan náà ni ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe bẹ́ẹ̀ fi ohun ìbánikẹ́dùn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ láabi náà. Bákan náà ló sì sọ dímọ̀ wípé láìpẹ́ láì jìnnà gbogbo àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìkọlù alágbára ọ̀hún ó ní wọ́n fojú winá òfin tí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn. Ó sì ṣèlérí wípé níṣẹ́ ni wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn tán kù lákàtà wọn. Ẹ já gbọ́ bí nǹkan ṣe lọ láti ọ̀dọ̀ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ tó tàánútàánú tí ohùn rẹ̀ tó sì ń gbọ̀n látàrí bí ìkọlù ọ̀hún bó ṣe lágbára.
And I'm also saying this to the group. Just whatever it is.
We once had a country, which was what Chinua Achebe's novel. We once had a country where we were each other's brothers' keeper. How did we descend to this point? These are not foreign people, it's us against ourselves. So whatever it is they demand, we're ready to listen to them, address the ones that we can address as a state government, but the children and their teachers must be released timely.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára báyìí, kédùmarè kó ṣàánú wa ni. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú o. Àwọn ọmọlédè Nàìjíríà, a ò lákàsí nǹkan kan, bẹ́ẹ̀ la ò ní ìtara fún ẹ̀mí ara wa o. Àwọn bandits dú ènìyàn lọ́rùn bíi ewúrẹ́ báyìí, a sì tún tẹ̀síwájú nínú iṣẹ́ òòjọ́ wa bí ìgbà tí ò ṣe aburú kankan tó ṣẹlẹ̀. Òṣèlú Rufai ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí móhùnmáwòrán Arise TV, Òṣèlú Rufai, ni ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá lásìkò tí wọ́n tún ní ètò kan èyí tí wọ́n ń ṣe lóòrọ̀ àná òde yìí tí ń ṣe ọjọ́ 18 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Ibẹ̀ ni Òsínì Rufai ló ti sọ dímọ̀ wípé àwọn ò tiẹ̀ fìgbà kan lérò wípé àwọn agbésùmọ̀mí bandits wọ́n tún lè gba ilẹ̀ gboko ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìròyìn tí àwọn ilẹ̀ àríwá onìkan là ń gbọ́, tá a sì mọ̀ wípé wọ́n padà bọ̀ wá tún tulẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ní tó wá bani lọ́kàn jẹ́ jùlọ, ó ní pé pẹ̀lú gbogbo ẹ̀sìn ṣẹlẹ̀ yìí, níṣe ni àwọn ènìyàn ń wò rí bíi pé aburú kankan ó tún ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe dú ènìyàn lọ́rùn, tá a sì tún ti mẹ́nu kúrò lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Èyí tó ṣe náà lẹ̀ wípé ó kù díẹ̀ káàtó, torí pé gbogbo wa báyìí ló yẹ ká jọ jà fún ẹ̀mí ara wa, torí ẹni tó dé la rí o, a sì tí ì mọ tẹni tí ń bọ̀ ọlọ́wọ́ dán wa. Ẹ̀tún já gbálàyé.
If we ever thought that Kwara, Oyo will now be a cesspit for kidnapping and atrocities by these criminal elements, you will never believe it. But it has come home to roost. Today, most parts of the north, most parts of the southwest being inundated with crisis. And we've not been able to fight it back because we lack the political will. And that's just it, pure and simple. These people are in bushes. Why can't we get them out? Where's the recce? Where's the reconnaissance? Where are all the monies we say we are investing in the military and investing in the security architecture? Anyway, if you look at the budget last year, they said the military only got about 7% for equipment out of what they budgeted for. The only offenses teachers committed was because they wanted to impact knowledge. And you can see how they have to suffer. We'd like to call on the Nigerian authorities, please do what is right, get them out.
Ẹ káàbọ̀ padà. À ń fi àsìkò yìí ké sí gbogbo àwọn akọni ní ilẹ̀ káàárọ̀ òjìrè, bẹ̀rẹ̀ láti orí ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, tó fi mọ́ akíkanjú ajìjàngbara òní, Olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀ mọ̀ sí Sunday Igboho, láti tètè dìde kán ṣùgbà wá lásìkò yìí, torí pé ó ti ṣe bẹ́ẹ̀ dé ojú kókó gangan ní pàtó. Ogun sì ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Tá a bá sì dìde lásìkò yìí, ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi náà kán gbalẹ̀ gboko gẹ́gẹ́ bí ti àwọn òkè lọ́hùn-ún. Èdùmàrè kò ní filẹ̀ Yorùbá tàfàlà o fáwọn oníṣẹ́ láabi. Ẹ jẹ́ máa sún sọ́wọ́ iwájú. Ọwọ́ àwọn ọmọ ogun orí omi ti tẹ àwọn ikọ̀ IPOB márùn-ún èyí tán ní wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Anambra láàmú. Àwọn ọmọ ogun orí omi ni wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn oníṣẹ́ láabi afurasí ikọ̀ IPOB tán pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra yìí tí wọ́n ní wọ́n ti ń da omi àlàáfíà ìpínlẹ̀ Anambra láàmú láti ọjọ́ tó ti pẹ́ lágbègbè Onitsha, ìjọba ìbílẹ̀ Ọ̀gbárù tí ń ṣe ìpínlẹ̀ Anambra náà ti fi páńpẹ́ òfin mọ́ àwọn márààrún, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ yìí pé àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣàgbọ́dẹ̀gbà tó sì tún ṣùgbà àwọn oníṣẹ́ láabi tán domi àlàáfíà agbègbè náà láàmú. Lẹ́yìn tí ọwọ́ tí àwọn ènìyàn márààrún tán, ó ní wọ́n fà wọ́n lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lọ́wọ́ láti ṣe ìwádìí wọn fínífíní dáadáa. Oríṣiríṣi àwọn ohun èlò tí wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ fún ikọ̀ IPOB onábá lákàtà àwọn ènìyàn ọ̀hún nínú ìtàsí ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ṣe ìwádìí lórí ọ̀rọ̀ wọn. Àwọn bandits tán ṣe ìkọlù sí wa jẹ́ Fúlàní, wọ́n tún jẹ́ Haúsá nínú, wọ́n sì ń sọ èdè Yorùbá lẹ́nu. Ọlọ́dẹ mìíràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ ìrírí tiẹ̀ náà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi ti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọlọ́dẹ kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Àmọ̀wó Emmanuel nínú ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí nílé ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé àwọn ènìyàn tán jí gbé àtàwọn akẹ́kọ̀ọ́ tán ti ṣe bẹ́ẹ̀ kó wọn sí àkàtà wọn báyìí. Ọlọ́dẹ Àmọ̀wó ó máa ṣàlàyé ọ̀rọ̀ lórí bí nǹkan ṣe jẹ́. Ó sọ bímọ wípé nínú àwọn ènìyàn ọ̀hún, wọ́n sọ èdè Haúsá, wọ́n sọ èdè Fúlàní, wọ́n sì tún sọ Yorùbá lẹ́nu. Ètò túmọ̀ sí wípé bí ikú ilé ò bá pani, ó ṣeé ṣe kí tòde kó má pani lọ́rọ̀ àwọn ènìyàn ọ̀hún. Ẹ wá já gbàlàyé láti ọ̀dọ̀ ọlọ́dẹ ìbílẹ̀ tó náà sọ ìrírí tiẹ̀ wẹ̀.
Mo padà kí tó ké sí àwọn èèyàn pé nítorí ká lọ bá wọ́n ti gbé maṣíìnì àti wọ́n ti mélòó? Àwọn èyí tí mo fi ojú rí wọn, ó tó mẹ́rin lọ́dọ̀ wa bí báyìí. Ó gbé maṣíìnì méjì wá, ó sì tó bí mẹ́rin. Wọ́n da nǹkan bojú, wọ́n wọ aṣọ army, wọ́n wọ aṣọ army, gbogbo wọn wọ aṣọ army ni.
Àwọn ọmọ tí ẹ rí tán kó, wọ́n tó bí mélòó?
Ah, ìyìn lè tí sọ pé ó túye báyìí, àmọ́ mo rí i pé wọ́n gbé ọkọ̀ principal lọ sí ìtòwé tí wọ́n sọ ọkọ̀ gánà níná. Àmọ́ àwọn ọmọ tí wọ́n kó, ìyìn lè tí sọ pé iye báyìí ni wọ́n, torí àti ìra àwọn ọmọ tánìsì, àyìn lè tí dárúkọ pé iye báyìí ni wọ́n.
Ní èdè wo?
Bí Haúsá, Fúlàní kà tí mo rí náà ni, àmọ́ wọ́n sọ Yorùbá jáde.
Ẹ tún káàbọ̀ padà ò ká mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Kí ló dé o? Àtìkù dèrò ilé ìwòsàn lójijì ni wọ́n bá sún ọjọ́ àyẹ̀wò àwọn olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ADC sọ́wọ́ iwájú. Àṣírí tó tú sí wa lọ́wọ́ lásìkò yìí ni pé tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tó tún léwájú nínú ẹgbẹ́ òṣèlú ADC, Alhaji Atiku Abubakar, ó ní ó ti di èrò ilé ìwòsàn báyìí tó gba ìtọ́jú lọ́wọ́. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé níṣe ni wọ́n sún àyẹ̀wò àti ìforíkorí lórí bí wọ́n ṣe yan ẹni tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ADC sí ọwọ́ iwájú, tí ròyìn rẹ̀ sì jáde lánàá ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, lórí pé Rotimi Amaechi àbí Atiku Abubakar tàbí Muhammadu Hayatu-Deen òní wọ́n lò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ADC. Àmọ́ báyìí, níṣe ni àṣírí ọ̀rọ̀ ti tú wípé níṣe ni ó rẹ Atiku Abubakar tó sì gba ìtọ́jú lọ́wọ́ ní ilé rẹ̀ tí ẹni tó jẹ́ dókítà rẹ̀ tó ti ń fún ní ìtọ́jú. Nínú àlàyé tí àwọn aṣáájú inú ẹgbẹ́ òṣèlú ADC èyí tí wọ́n ṣe, wọ́n sọ gbọ́dọ̀ wípé àwọn lọ rèé yọjú sí i láti ṣe àlàyé ọ̀rọ̀ bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ṣùgbọ́n níṣẹ́ náà ní dókítà rẹ̀ kọ̀ fáwọn láti fi ojú kan Àtíkù Abubakar látàrí pé wọ́n ní ó ti wọ ilé àìsàn tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ láti ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí, ètò túmọ̀ sí wípé Àtíkù Abubakar kò ní ìlera tó pé, fún ìdí èyí kò lè yọjú sí wọn. Níṣẹ́ la gbìyànjú láti bẹ́ẹ̀ tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún Àtíkù Abubakar lórí ètò ìròyìn, Paul Ube, ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n sọ ò, torí pé kò sí kóhun tó ṣe Àtíkù Abubakar. Akitiyan láti bá ẹni tó jẹ́ SSA rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn náà, Frank Shaibu, láti bá ní gbólóhùn láti mọ ìdí òkodoro ọ̀rọ̀ òun náà ló já sí pàbó pẹ̀lú bó náà bó ṣe kọ̀ láti gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Níṣẹ́ làwọn ènìyàn wá ti ń fi mú fúnlẹ̀ wípé bí kò bá nídìí, obìnrin kan wá máa jẹ kúmọ́lú ni. Bí ò bá ṣe wípé ó rẹ Àtíkù Abubakar lóòótọ́, níṣẹ́ ni ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tàwọn náà nínú ẹgbẹ́ òṣèlú ADC láti mẹni tó kàn tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ ọ̀hún, ṣùgbọ́n látàrí wípé bó ṣe ní àìlera ló jẹ́ kan sún ọjọ́ náà sọ́wọ́ iwájú sí i. Yorùbá ní ibi tá a bá gbé lọ báyìí, ó náà ni à ń fi àbọ̀ sí. Àwọn olùgbé inú ìlú Yàwọ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń sá lọ nílé báyìí o, látàrí ìbẹ̀rùbojo káwọn oníṣẹ́ láabi bandits kí wọ́n tún padà wá sínú ìlú ọ̀hún láti ṣe ìkọlù sí wọn. Kì í ṣe n tó fararọ fún wa lára ní ilẹ̀ káàrọ̀ òjìrì láti mọ gbọ́ irú ìròyìn báyìí, pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi náà ṣe ti ń gbalẹ̀ gboko mọ́ wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Níṣẹ́ ni àwọn olùgbé agbègbè tá pè ní Yàwọ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Oríire, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sáwọn ilé ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ibi tá a ti rí Yàwọ́ta Baptist Nursery and Primary School àtàwọn tó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú ọ̀hún, Esiẹlẹ̀ àti Awóró Esiẹlẹ̀, níbi tí ìjọba tó ti ṣe náà rẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ 25, 25, Ni wọ́n jí gbé. Àmọ́ sí ìyàlẹ́nu, àwọn tọ́rọ̀ náà ṣẹ̀ sí lẹ́sẹ̀ gangan, wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wò. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé látọ̀dọ̀ àwọn nìkan gan, wọ́n lé ní 30, ètò túmọ̀ sí wípé 32 wọn làwọn ènìyàn mú. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán bí ìlú náà bó ṣe ti ń di ahoro díẹ̀díẹ̀ pẹ̀lú báwọn ènìyàn bá ṣe ń kó gángara wọn tá sì ti ń fi ilé fọ̀nà wọn sílẹ̀ báyìí. Àwa tún fi àsìkò yìí ké sí àwọn akọni wa ní ilẹ̀ káàrọ̀ òjìrè, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá tẹ ní gbogbo àwọn àṣírí ilẹ̀ káàrọ̀ òjìrè tí ìgbà ìwáṣẹ̀ lọ́wọ́. Ẹ dákun, ẹ já dìde ká ṣùgbọ́n ara wa lásìkò yìí, torí wípé kí ni ikú tó ń kojú gbà ẹni, òwe nípa fún ni o. Ẹni tó sì kàn lẹ́ni la mọ̀, àmẹ́ni tí ó kàn bó bá dọ̀la. Ẹ má jà filẹ̀ Yorùbá tàfàlà o, ẹ má jà sọ́ọ̀sù péye. Elédùmarè yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́.
ALF Yorùbá TV.